Ṣé rí, ẹ̀yin èèyàn mi nílé, ọ̀rọ̀ pọ̀ tájọ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí because ọ̀rọ̀ pọ̀ tó jáde for real. Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, àwọn wòlíì kan jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tán ní wípé Oríyọmí Hamzat ṣe nǹkan kan tó jẹ́ wípé òun ló fà á tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn tó fi ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ wá mẹ́nuba wípé Alhaji Oríyọmí Hamzat ò tí ì rí nǹkan kan ò, wípé nǹkan ṣe pọ̀ tó sì máa ṣẹlẹ̀. But then àdúrà wa ni wípé ohun burúkú ò ní ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. But then gbogbo ẹ̀ la máa gbọ́ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ lórí ti Gani Adams àti olóyè Sunday Igboho. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tó ṣe jáde lórí ọ̀rọ̀. Báwọn kan ṣe ń mú ṣe fi ọ̀rọ̀ yẹn ṣeré, òun làwọn kan serious pẹ̀lú ọ̀rọ̀ yẹn. So gbogbo ọ̀rọ̀ náà la mú yẹ̀wò nínú fọ́nrán yìí. Níbo ni a ti bẹ̀rẹ̀? Bàbá Èkìtì sọ àwọn ọ̀rọ̀ kan, bó ṣe pọ̀rọ̀ òun ò pọ̀ rárá. Or let me just say wọ́n react sí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ò pọ̀ tá a máa jọ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Ẹ dẹ̀ má gbàgbé, àwa bá ṣe máa ń sọ, àní wípé a ní jẹ́ kí tí yín di sí ohun tó bá ń ṣẹlẹ̀ ní orí ayélujára. Bí gbogbo nǹkan bá ṣe ń ṣẹlẹ̀ la máa ṣe máa wá gbé sétí gbọ́ yín. Nǹkan tẹ́ ẹ dẹ̀ lè ṣe fún wa láti fi support wa, òun náà ni wípé tí a bá ti ń gbé àwọn cases báyìí wá, tí a bá ti ń gbé, tí a bá ti ń fún yín update, ẹ máa bá wa fẹ́ràn fídíò yìí, ẹ bá wa pín sí ìgboro ayé, ẹ bá wa subscribe tẹ́ ẹ bá ti subscribe, ẹ gbádùn mi bí. Nǹkan táwa wà fún nìyẹn, láti fún yín ní update. Alright, so there is a man tó ṣe fídíò kan, ẹ já farabalẹ̀ ká tó mọ bú ẹni yẹn o, nítorí ó níbi tẹ́ni yẹn lọ actually. Mo lè mú Sunday Igboho, mo lè mú Sunday Igboho. Ah, ẹ calm down now. Ẹ kọ́kọ́ lọ mú àwọn bandits tó wà nínú igbó yẹn náà first. Ẹ kẹ́ ẹ gba àwọn ọmọ sílẹ̀. That is the first thing that people are talking about. So but then this man actually said something that is very important here. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ yẹn náà ká tó ẹ̀ṣẹ̀ wá bọ́ sínú agbami ètò gangan, ká gbọ́ ọ̀rọ̀ kan tí Gani Adams sọ, ká gún wá gbọ́ ọ̀rọ̀ kan tí àwọn èèyàn sọ nípa àṣírí kan tó jáde nípa Gani Adams. Ẹ wo ọ̀rọ̀ ó ṣe lágbára gan lórí ọ̀rọ̀ Sunday Igboho, gbogbo ẹ̀ báyìí náà wọ́n mú gbogbo ẹ̀ papọ̀. Ẹ̀ka tó wá ṣe wá gbọ́rọ̀ kan tí wọ́n tú jáde lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Ẹ wo, mò ń bọ̀ náà, ẹ jẹ́ sáré gbọ́rọ̀ máa yìí ná. Ẹ má ti lọ bí kankan, ọ̀rọ̀ pọ̀ tájọ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Mò ń bọ̀ náà.
Mo lè mú Sunday Igboho ṣá. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra, mo lè mú Sunday Igboho ṣá. Mo mọ àwọn nǹkan kankan tó yẹ pé tí a bá ṣàpapọ̀ gbogbo tí ń jẹ́ agbára lára Sunday Igboho ṣá, gbogbo ẹ̀ pátápátá ní odò mi. Mo lè jọ́mọdé o, àmọ́ tí ń gbénú mi ó ju tàgbàlagbà lọ. Ẹ lè máa fojú ọmọdé wò mí. Gbogbo ọ tó bá fẹ́ mú Sunday Igboho ṣá, lọ bá mi wá atare méje, bá mi wá ìyèrè osùn, wá bá mi wá wèrèpè tó bá gbẹ dáadáa, wèrèpè tó gbẹ dáadáa, bá mi wá bí abi méje, wá wá ata gbígbẹ. Ata gbígbẹ yẹn má jẹ́ ó pọ̀ púpọ̀, bá mi wá díẹ̀, kó wá gún gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti wá gún gbogbo ẹ̀ papọ̀ tán, wá ra epo pupa, gbé epo pupa yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So wá rí gbogbo àwọn tó gún papọ̀ yìí, dà á sínú omi tí èèyàn lè fi ṣanra lẹ́ẹ̀kan. Tó bá ti wá dà á sí tán, jẹ́ kó jẹ́ ní dédé aago 1 ọ̀sán, gbé omi sínú ilé ìwẹ̀, kó wá máa fi omi náà kó máa fi ṣanra. Kó wá máa pe ohùn báyìí wípé fúnra ara oníkọ́ ní ìfẹnu ẹ̀ pé kú. Kò yé ọ báyìí. Fúnra ara oníkọ́ ní ìfẹnu ẹ̀ pé kú. Fúnra ara oníkọ́ ní ìfẹnu ẹ̀ pé kú. Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Kó wá dákọ ara rẹ pé èmi lágbájá ọmọ lágbájá o, èmi ni mo fọwọ́ ara mi ṣera mi. Ṣó ti yọ pé èmi lágbájá ọmọ lágbájá o, èmi mo fọwọ́ ara mi ṣera mi. Kó mọ fomi náà ṣanra, kó mọ fomi náà ṣanra, kó mọ fomi náà ṣanra. Tó wá rí epo tá a ní kó rà kalẹ̀, má jò jìnnà síbi tó bá wà púpọ̀ jù, torí by the time tó bá si èrè kúrò nínú ilé ìwẹ̀, tó ti yọ ìgbà tó bá fi si èrè kúrò nínú ilé ìwẹ̀, tó fi si èrè wọjà, epo pupa lọ́pàdà wá fi para. Nígbà tí wèrè pé bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára rẹ̀, ọlọ́ fi epo pupa, ọlọ́ fi para.
Ó ti yọ wá. Èyí tó bá fẹ́ mú Sunday Igboho ṣà fún ọ sọ ní tó bá ṣe fún ọ, tí bàbá oní bàbá bá ṣe fún ọ, bóyá ó ṣàìdá fún ọ tó fẹ́ mú tí wọ́n náà fi ga lórí búkà ẹlẹ̀ tó dẹ̀tí ọ sọ fún mi.
Tọ́ ẹ̀yin mi nílé, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu máa yẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó fẹ́ dàbí ẹni wípé bóyá ó ń bú Olóyè Sunday Igboho, but ẹni tó bá ka ọ̀rọ̀ yẹn dáadáa, àmì tó bá gbọ́rọ̀ yẹn dáadáa jàre, tó bá dẹ̀ gbọ́ yé dáadáa, ó máa understand nǹkan tí màá yẹn tó mean nínú fọ́nrán yẹn. So mo rò pé ẹ ti subscribe, mo rò pé ẹ ti fẹ́ràn fídíò yìí. Alright, so ẹ jẹ́ ká move, ká tẹ̀síwájú. Gani Adams, wọ́n mẹ́nu bà àwọn nǹkan kan lórí insecurity ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn náà wá sọ àwọn ọ̀rọ̀ kan lórí ẹ̀ tí mo dẹ̀ sure wípé bẹ́yìn náà bá ti ń gbọ́, ẹ̀yin náà máa share opinion yín lórí nǹkan tẹ́yin náà bá rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má dá wa dá. Nǹkan táwa wà fún ni wípé táwa bá ti rí àwọn update kan báyìí, á gbé wá sí ti ìgbọ́ yín. Èyí ṣe pé bóyá àwa náà ti sáré conclude wípé bọ́rọ̀ ṣe rí lélẹ̀. Ní táwa náà fi gbé wá ni wípé ọ̀rọ̀ yẹn ò yé wa dáadáa. Àwa náà fẹ́ kọ́gbọ́n lára ẹ̀yin tẹ́ ń wo fọ́nrán yìí. So ẹ̀yin náà ẹ share opinion yín lórí ẹ̀. Alright, ẹ wo, ẹ má jẹ́ ká gbára wa lásìkò púpọ̀ jù. Ọ̀rọ̀ sì pọ̀ tá a gbé yẹ̀wò nítorí àṣírí kan jáde lórí ọ̀rọ̀ Gani Adams tí bàbá Èkìtì tí wọ́n react sí àti ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Ẹ wo, mò ń bọ̀ náà jàre, mi ò tí ì dé.
Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Ọ̀rọ̀ security ta involve tí a gbà kúrúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́. So jẹ̀yà rí olóògbọ́n ta ni tíṣà ẹ? Àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń ká ìjọba báyìí. Ìwọ tó bá tún sọ pé kí làrẹ ń ṣe, kí làrẹ ṣe, màá nára àwọn tọrọ tó wá tì wá ni. Ìmí tó bá ti ń sọdù àjẹ́ a máa fi inú ṣépè fún tó lọ́wọ́ mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. Tí yóò wá máa tì, wọ́n máa kó máàmù gàdí lé lọ́wọ́ òun wá. Yorùbá bà láìpọ̀ yẹn ń tìyàn dé detention pé wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe é ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò pé àwọn tó tì ẹ́ sí ni wọ́n dìfẹ́ ẹni pọ̀pọ̀ fẹ́ kó há ni. Amotekun is being run for a period of 5 years now. The governor did not misuse Amotekun. Amotekun was just a semi-structure of state police. The only thing parliament in the national level and state level have to do is just to legislate it, to give them the power to carry some gated harm and give them the power to arrest and investigate and prosecute. Those two contents, when they had it to the structure of Amotekun, it's already being a state police. I was in the fifth memorial lecture of my good friend, late Oluyinka Odumakin. I and the president of Labour Congress was raising the issue of state police. I was shocked, was kicking against it. And there was one statement I made on that day. Dr. Joe Odumakin will bear me the witness. I said, if anything happen now, nobody will call you people. The pressure will be on Ààrẹ. Two people that was working in this house, they won't call you. And look at what happened in Esinle, Orire, Ogbomoso. Those people that was criticizing, kicking against state police. No, but I haven't seen one of their interview apart from the Barrister Falana, SAN. You say, no, you want state police? Oh. Without state police, there is no way we can stop insecurity in this country. You should not run away because of a political issue. If you don't have your life and property being protected, you can't talk about politics. The first thing, protection of life and property. After that, we'll be talking of partisan issues. À ń sọ̀rọ̀ ẹ̀mí, ọmọ kò ń jà wá, ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú wa ń lọ, alájọbí ló máa kú. Àwa bíbá yìí nítorí pé security wà ń ta ni. Tí security ò bá sí ń ta, ìbọn ẹyọ kan tó bá yìn, bó bá tẹ̀ lágbára wọ àkọ́kọ́ take guide kó tó confront ẹni tó níbọn. So I commend National Assembly for now doing the job of good parliamentarians yesterday. Anything they done will be written in the book of history.
The event we are holding here now, by tomorrow will become an history. And I appeal to the president, the commander-in-chief of armed forces, president of Federal Republic of Nigeria, to quickly approve and sign the recommendation, not recommendation, the law from the National Assembly and allow the governor to start the process of recruitment or upgrading the structure they have in their disposal to state police so that our community, our state can be secure. Channel was asking me, "Why do you put security as a topic?" I said, that was what is ready now. That was what is happening now. That was what is affecting Nigerians. Almost every zones. Normally, 3, 4 months ago, we always say, ah, we are more safe in the west, southwest. But what happened in Esinele, I bring another chapter to the history of Southwest on security. And those who did not have the knowledge of history did not know how the constitution of Nigeria is being run. They will say, "Kí làárẹ̀ ń ṣe?" All the security architecture of state belong to state and federal government. You can't just intrude to it without the approval or the consent of the governors. You can handle the security of a street landlord association, street. But when you are talking of a serious operation in the state, if you don't have good relationship with the governor, if the governor did not agree with you, you will be in trouble. Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Mi ò dẹ̀ ń bẹ̀rù èèyàn jù jọ Ọlọ́run lọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè. Ṣùgbọ́n ẹni tí yóò wá máa tì, wọ́n máa kó má mú gàdí lé lọ́wọ́ òun náà wá. Yorùbá bà láìpẹ́ yẹn ń tì ọ́ dé detention pé wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣeé ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò pé àwọn tó tì ẹ́ sí i wọ́n nífẹ̀ẹ́ ni pọ̀tọ́ fẹ́ kó há ni. Àwọn lọ́yà ló wà lórí ìjókòó yìí. Ẹ jẹ́ n sọ ní Yorùbá. Ṣe Gani Fáwẹ́hìnmí, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ security ní Lagos State, tí gbogbo ìwọ̀n yẹn OPC ló lè ṣe OPC, ṣe Gani Fáwẹ́hìnmí sọ̀rọ̀ kan fún mi. Ó ní, "Gani, if you don't solve this lọ́wọ́ yìí fún." Ṣé Gani Fáwẹ́hìnmí said, "You people will be in trouble." Àwọn ọ̀rọ̀ mẹ́ta tí Gani Fáwẹ́hìnmí sọ fún máa rántí dèdè lé ní ó dẹ̀ ṣe. Ó ṣe bọ́ wa lára. Nǹkan mẹ́ta ni bàbá yẹn bá dì wò pé àyọ̀ ló lọ. Nǹkan mẹ́ta ni bàbá yẹn sọ fún mi. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn kan kò pé oṣù 6, we started witnessing that problem. The trouble started arriving in our south. Díẹ̀ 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 díẹ̀. Ọ̀rọ̀ security ta involve. Ah, alágbára lọ́wọ́ lẹ́yìn. Ọ̀rọ̀ security ta involve tí a gbà kúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́. So jẹ̀yà ní olóògbọ́n ta ni tíṣà yẹn? Àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń gá ìjọba báyìí. Ìwọ tó bá ti sọ pé kí làrẹ ń ṣe, kí làrẹ ń ṣe, màá dára àwọn tọrọ tó wá tì wá ní. Ìmí tó bá ti ń sọ jù, àjẹ́ àmà fi inú ṣépè tó wọ́n mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. A dẹ̀ ti kọ lẹ́tà yẹn, mo ti kọ lẹ́tà sáwọn gómìnà, ẹ jẹ́ à collaborate. 7 of February 2024 mo kọ lẹ́tà yẹn. Mo dẹ̀ copy all traditional rulers, Council of Obas of every state, including Kwara and Kogi ni o. Àti tí wọ́n kọ reminder ní May tó kọjá yìí. But Ọ̀ṣun State partially wọ́n ti respond. Ọ̀ṣun State governor partially wọ́n ti respond. Ẹ mọ̀ bọ́yẹ respond, ẹ máa wà wọ́n lóṣèlú o. Wọ́n wá pè gbogbo ẹgbẹ́ tí mo dárúkọ sínú South West Security Stakeholder tó wà mẹ́yìn. Wọ́n pè wọ́n. Wọ́n wá pé OPC. Ọ̀ wá ní mi tí mo kọ lẹ́tà, wọ́n pè mí. Ìjẹ́gbọ́n ẹ̀rẹ̀ ẹ fi general lẹ̀, ẹ wá pè colonel. Ṣé strategy tí general mọ̀ òun nìkan náà mọ̀ mí náà dẹ̀ wò wọ́n. Nígbà tó ń pè wọ́n, state coordinator wa níṣẹ́ kọ́ ọ̀nà mo ní lọ, tó bá lọ wọ́n máa sọ wọ́n lẹ́nu o.
Wọ́n ní ṣèbí wọ́n ló kọ lẹ́tà lọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe tó bá yíwọ́ nǹkan tá a sì dílé fi jó gbogbo ayé àgbè á rí torí èmi à ń sọ̀rọ̀. Mi ò gbàdúrà kó yíwọ́ o, torí gbogbo àwọn tó fẹ́ ìbọn mi ọmọ wa ní, but governor yẹn try, ó ti bí step, so àwọn governor yòókù wọ́n ṣe dáadáa.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́, ẹ̀yin èèyàn mi nílé. Kí ni nǹkan tẹ́ ẹ feel lórí ọ̀rọ̀ yẹn? Ẹ wò ó, I know that everybody ń gbìyànjú agbára tiwọn ni. Everybody ń gbìyànjú agbára tiwọn láti ensure wípé there is security and ilẹ̀ Yorùbá ó dára. So we can't just say that pé táwọn kan bá ti wọ́n ń gbìyànjú agbára títí wọn, then a máa sọ wípé bóyá ẹ ń ò ṣètò, ń ò ṣe dáadáa, ń ò ṣe kíní kan. Gbogbo àwọn clash tó ṣe wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams yẹn, mi ò rò pé ó yẹ kó wáyé in the first place, because everybody, one goal òun ni everybody don chase, which is to ensure that safety ó wà nílẹ̀ Yorùbá. So èwo wá ni pé ká wá máa bára wa jà, ká wá máa sọ àwọn ọ̀rọ̀ kan nítorí ọ̀rọ̀ kan jáde nísìn tí wọ́n ní wípé ọ̀lẹ ni Gani Adams? Ẹ wò, wọ́n ní pé Gani Adams ó kàn lẹ́nu lásán ni. Gbogbo ọ̀rọ̀ ńlá gbọ̀n bíbá ìjàre. Ẹ wo, ẹ bá ṣe wo fọ́nrán, ẹ má gbàgbé láti subscribe ká tó ẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ ti Alhaji Oríyọmí Hamzat gangan. Èèyàn mi nílé, ẹ wo, mò ń bọ̀ jàre, ẹ mọ́ tí ì lọ bí kankan, èmi náà ṣe lọ́rọ̀ kékeré kan tèmi náà fẹ́ sọ.
Ó ń surprise mi pé nǹkan ṣì pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa, ní 2002, wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni wọ́n pa wọ́n, fi iná sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Aṣọ obìnrin náà ló náà wọ̀ fún tó fi sákò lọ́wọ́. Wọ́n gba mọ́tò wọn, wọ́n fi iná sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ indigene Ọ̀wọ̀, wọ́n lé kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni. Ẹ̀rù ẹ̀rù ayé onírọ́mù ní kò ní da. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo sọ yìí.
Lọ́wọ́.
Àwọn tó wá nú wọn tán kóra wọn wá náà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá, ó ṣáájú rélùwé lọ́bẹ̀ ṣé ń wò yẹn. Sọ pé kíni ẹ wá fi ń compare olóyè Sunday Ìgbòho? Ẹ sọ kòkè kan tí ẹ gbọ́ tẹ́lì yẹn bá ṣe kúrú mọ́ Sunday, mọ́ Gani asa. Ẹ̀yin Ìbàdàn, ẹ ti gọ̀jù. Ẹ̀yin Èkó, ẹ ti gọ̀jù. Tó bá ti gbégi òró dání lóògùn ọ̀fẹ́, ẹ̀ ń believe ẹ̀ fún kò ní ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wàá tiẹ̀ lájàbò. Ó wá ń bẹ̀rù station, ó ń bẹ̀rù kíríkan kíríkan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni. Kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́wọ́ ọ̀fẹ́ níbo. Kò ní púpú, kò ní. Tó bá ń ṣe, tó bá ṣe, tó bá táyé bá yọ ẹ̀dà gbajúmọ̀, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ nǹkan wà láì, kò ní kankan. Mo ní wọ́n ti lù ú lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin, ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí? Obìnrin ní obìnrin, ẹ máa lo ṣíì fún, she's a woman. Gani Aríkú ẹ, èmi mẹ Ondo State mọ Ọ̀wọ̀ mọ dáadáa.
Kábíyèsí.
Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ yìí tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìṣó nugbó, kórìṣó nugbó. Ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayé mọ́, ó gbọ́n, kò ní lọ. Gani Adams, ẹ sọ bí kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Ẹ̀rọ bá tó bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́rùn yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání lóògùn ọ̀fẹ́ o, ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín. A máa rìn bí kò ní pú pú, kò ní pú. Agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ pé akọni ló wò ẹ yìí. Tí ẹ fi nídìí, wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò ilé tó máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn, wàá tiẹ̀ ní ẹ̀rù ò ní bà ẹ́. Ìkìyà gan wàá tún ní. Èèyàn gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin akin. Àwa tá a ní kankan igan, tá a bá rí opportunity, mo lè tẹ̀lé wọn lọ. Bí mo ṣe ń sọ, ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu, kó gbìyànjú gbá research lẹ́nu fún kí mo lè lọ. I can go with them. Sọ pé kí ni pú kò ní, ẹ má fọ́ fún ẹ má kò lè lọ. Tẹ bá tì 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 tì, ó ń wo gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀tá òun. Ẹ̀rí tó sọ pé kí wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni. Ó gbọ́n, ó gbọ́n, ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn.
Ṣó mọ nǹkan? Ṣó mọ nǹkan? Ẹ̀rí tó kọ́ àwọn èèyàn síta pé kó máa bully olóyè Sunday Igboho, ó lè ṣe ẹni tó ṣe oníkó máa bully. Why, why, why? So ẹ filẹ̀ kò ní aṣọ woman ni. Ọjọ́ tó wá sọ̀wọ̀, mo ń sọ ní 2002, ẹ bi léèrè, ẹ sọ pé ṣé wọ́n parọ́ ni? Ẹ̀yin oníìwé ìròyìn, ẹ béèrè, ẹ béèrè, ẹni ṣó parọ́ ni? Mo ló sá ni, aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ. Ayé onírọ́, mo ní kò ní dáa.
Ìbéèrè táwọn kan ń béèrè òun ni wípé ṣé lóòótọ́ ni Gani Adams pé, is it true that pé ó sá lọ́wọ́? Ẹ wò, Bàbá Èkìtì ṣe ẹ̀fọ́ ní. Mo rò pé ẹ̀yin náà ẹ ti gbọ́ àwọn àwàdà tí Bàbá Èkìtì tó ń fi ọ̀rọ̀ yẹn ṣe. Well, ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn ò ṣe concern ti tèmi actually. Ẹ̀yin ọ̀mí nílé náà lẹ́ẹ̀ bá wa share opinion yín lórí nǹkan tẹ́ bá rò lórí ọ̀rọ̀ yẹn lábala àríwísí. Nǹkan tèmi wà fún ni pé kémi gbé wá sétí gbọ́ yín. Gbogbo nǹkan tó bá ti ń lọ báwọn ẹ̀, àwa máa try láti wá, a dẹ̀ máa wá gbé sétí gbọ́ yín láti jẹ́ kẹ́yìn gangan kẹ́ share opinion yín lórí nǹkan tẹ́yin bá rò lórí ọ̀rọ̀ yẹn. Alright, so before ká tó lọ wo fídíò tí wòlíì kan sọ lórí ẹ̀, which is àṣírí ìràwọ̀, there is an update kan tó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn tí máa yẹn wá respond sí, tó reply sí, tí wọ́n yànnàná, tí wọ́n shed more light to, and this is it. Ẹ máa wò lórí máwòrán. Wọ́n ní wàhálà dé. God is my witness, Alhaji Oriyomi Hamzat has not seen any real trouble yet. What he is experiencing is only the beginning. His radio station will still be demolished because of his involvement in investigating the Cherubim Ark of the Covenant. He was warned that there would be consequences. His downfall is just beginning because he had no business interfering in another religious affairs unless he comes forward quickly to seek forgiveness. The challenges ahead of him will be far beyond his control. Prophet Ashiri, I just pray that nothing, I mean, kò sí nǹkan kan tó máa ṣe Alhaji Oriyomi Hamzat. But then, máa yìí wọ́n yànnàná ọ̀rọ̀ yìí dáadáa, wọ́n explain ẹ̀ ibi angle ibi táwọn fi ń sọ̀rọ̀ yẹn, because ọ̀rọ̀ yẹn gbàtẹ́mi gan rí, mo kọ́kọ́ fẹ́ máa bú, mo fẹ́ mọ kọ́kọ́, inú mi ò kọ́kọ́ dùn sí wòlíì yẹn pé, "Ah, why will you say that now? Ṣé kí ni nǹkan tẹ́ ń try láti sọ pé what's the meaning of all this thing?" But then he said something that ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn náà, but mo ń bọ̀ náà, mi ò tí ì dé.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo fún Oríyọmí Hamzat òun ni kí ó wá àpótí ẹ̀rí tó tú ní Àgídìgbò níbi 2 years ago, kó lọ pe àwọn tó mọ̀ nípa ẹ̀rí yẹn kí wọ́n bá tú ẹ̀rí yẹn lójú. Ẹ wò mí, èmi ò bá Oríyọmí Hamzat jà, mi ò mọ Oríyọmí Hamzat rí, kódà mi ò mọ bàbá tó ní àpótí ẹ̀rí yẹn rí. Wúbí, mi ò mọ bàbá tó ní àpótí ẹ̀rí yẹn rí, mi ò mọ anybody rí. Ohun Olúwa, ohun tí Olúwa sọ ní èmi ń sọ̀rọ̀ lé lórí. So I'm not here to fight anybody. I'm not fighting for àpótí ẹ̀rí. Báwo ṣe fẹ́ fight for àpótí ẹ̀rí? Àpótí ẹ̀rí ló ń fight for ara ẹ̀ lọ́wọ́ náà. Akọni mo ń jà fún Ọlọ́run, èmi ò jà fún Ọlọ́run, Ọlọ́run ló ń jà fún ara ẹ̀ báyìí, because it's a 2 years ago nígbà tá a jáde ta sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ yìí náà lẹ bọ́ta, ẹ̀ jẹ́ ká rọ̀rọ̀ sọ. Bẹ́ẹ̀ ṣe ń para yín ní Nàìjíríà nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń kó bára yín Nàìjíríà nìyẹn. Ogun tí ọ̀pọ̀lọpọ̀ tó gbé sórí ẹ, ogun yẹn ọ̀pọ̀lọpọ̀ lọ encounter ẹ̀ ni pàtó wá encounter ẹ̀ tó wá lọ ń gbé sórí ibi tí kò lọ. Mo ń sọ fún yín wípé Olúwa sọ wípé àpótí ẹ̀rí tí wọ́n tú ní Àgídìgbò yẹn is going to bring a lot of problem to Oriyomi Hamzat. I said it in 2 years ago. Ní last year December, Olúwa tún rán mi again pé kí n sọ fún Oriyomi Hamzat again ní ọdún yìí ní January. Olúwa tún rán mi again. Etí ikún ẹ̀yin gángan, ẹ̀yin èèyàn yìí tí ẹ pariwo pé ẹ nífẹ̀ẹ́ Oríyọmí Hamzat yìí, ẹ̀yin gángan lẹ nífẹ̀ẹ́, ẹ̀yin gángan ní olórí ọ̀tá tó ní. Ọ̀pọ̀lọpọ̀ yín lọ́kẹ̀ ẹ̀ mọ Oríyọmí Hamzat rí, ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ̀ ní ìbáṣepọ̀ pọ̀ torí pé Oríyọmí Hamzat kì í ṣe bàbá yín, torí pé Oríyọmí Hamzat kì í ṣe ìyá yín, torí pé Oríyọmí Hamzat kì í ṣe ọkọ yín, torí pé Oríyọmí Hamzat kì í ṣe ẹ̀gbọ́n yín àbábúrò yín. Mo sọ pé ìyàwó Oríyọmí Hamzat ò lè wo fídíò yìí kó má pe ọkọ ẹ̀ wípé kí ló sọ ẹ̀ sí. Èèyàn lè ṣe mistake and then you do a correction. Mo sọ̀rọ̀ nígbà yẹn, kò sọ. Listen to me, èmi ò jà fún ọ̀rọ̀ àpótí ẹ̀rí kan ṣe bí nígbà tí wọ́n tún àpótí ẹ̀rí yẹn náà, àwọn èdìdí ni wọ́n bá nínú ẹ̀ náà. Oríyọmí fúnra rẹ̀ ó fọ́. Tó bá jẹ́ pé Oríyọmí gan ní ẹ̀mí Ọlọ́run nínú gan, ó yẹ kó celebrate bàbá yẹn ni, but ó jáde. I told him that this thing that you are tó fẹ́ máa tú nínú ilé iṣẹ́ yìí, number one, wọn dédé tú àpótí ẹ̀rí bẹ̀yẹn. Àti mo ń bọ̀ àti mo sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín bọ̀ tàṣẹ́yìn mọ̀ nípa ẹ̀rí ni bàbá ẹ̀rí lèmi, mo mọ̀ nípa ẹ̀rí. Wọn dédé tú àpótí ẹ̀rí bẹ̀yẹn because ntí ọ̀rọ̀ Ọlọ́run tá a parí sí inú àpótí láì mọye ọdún láì ṣí, èèyàn kọ́ dẹ̀ sọ wípé nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀, Ìwọ tó jẹ́ novice tó ọmọ kankan, ó lè ṣe àpótí ẹ̀rí yẹn just like that, and you think that there will not be a problem. Listen, ó máa ń pẹ́ kí Ọlọ́run kó tó jà. Tó bá jẹ́ ogun ní lójú ẹsẹ̀, tó bá jẹ́ ọ̀yà ní lójú ẹsẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wo ìyàtọ̀ ẹlòmíì máa jẹ fún ọdún 3. Ẹ ó ti pilẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ bọ́ta, ẹ kọ́kọ́ kọ́kọ́. Àánú yín ló ṣe mí, àánú yín òun ló ṣe mí. Bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi. I do say times without number. Inú àgbo nìkan kí wo ẹ̀ kó yọ. Ohun Olúwa ni, Olúwa ló rán mi ní ilé, Olúwa ló rán mi láti sọ síta. Kò lè sọ méjì mẹ́ta. I so much love Oríyọmí Hamzat. Ẹ lọ wo fídíò mi 2 years ago, I said it, one of the top fans Oríyọmí Hamzat ni mi. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn Nàìjíríà, ẹ bá ti lè nífẹ̀ẹ́ ènìyàn, bí ènìyàn bá ń ṣe mistake, ẹ ní correct ẹ títí torí tó máa fi parun. Mo sọ fún ẹ times without number, tó bá pàdé wòlíì tiẹ̀, ó nídìí láti sọ fún mi pé nǹkan tó ń là kọjá lélẹ̀. That is the reason why I said it. Snap your left palm, yà àtẹ́lẹwọ́ rẹ òsì, send ẹ̀ sórí WhatsApp number mi, 08054353629. Ìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà mi. Ìwọ yà àtẹ́lẹwọ́ rẹ òsì, send ẹ̀ sórí WhatsApp number mi. Máa sọ nǹkan tó ń là kọjá. Èmi ni máa sọ tó ń là kọjá fún ẹ. Máa sọ fún ẹ, máa sọ ọ̀nà àbáyọ fún ẹ. Wòlíì tó bá sọ tó ń là kọjá fún ẹ, tó sọ ọ̀nà àbáyọ fún ẹ, kì í ṣe wòlíì.
So ọ̀rọ̀ yẹn náà ni wòlíì yẹn ti sọ. Kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yẹn? Èmi ò rò pé kí ni yẹn warrant. I don't think it warrant pé ó yẹ kí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ báyẹn náà, nítorí èmi ò rò pé Kristẹni máa yé le tó tó báyẹn. So àwa la fẹ́ máa mú ẹ̀sìn yìí le tó tó báyẹn, nítorí, I mean, why will you say that because of pé kìíní? But then I understand the fact and I'm not going against any sector, or let me just say any ideology in the religion. Bí ó ṣe yé oníkálukú sí and how they feel it's supposed to be, òní everybody ń ṣe tuntun. And of course, there shouldn't be interference in anyone's religion. That's why àwọn tó máa ń tó máa ti ń ṣe, how will I put it sef, àwọn tó máa ń tako Mùsùlùmí àti Kristẹni láwọn kan ní ibi ìṣẹ̀ṣe, mo máa ń try láti wò wọ́n pé ṣó dẹ̀ necessary ṣá, because nǹkan táwọn believe ni, that's their belief, so you should just leave them for what they believe and kẹ́ jẹ́ kẹ́ oníkálukú kó lọ ní lọ títí ẹ̀. But then this is where we find ourselves in this social garden. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó ṣàánú wa, yes. But then nǹkan tẹ́mi kan feel ni pé ẹ fi ẹni oníkálukú sílẹ̀ kán sì ṣe ẹ̀sìn bó ṣe wù wọ́n. Is their belief, is their nǹkan tó nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn, you understand? Nǹkan tẹ́yin náà ń ṣe, àwọn náà nígbàgbọ́ nú, ẹ̀yin náà nígbàgbọ́ nú ẹ̀, òun náà lẹ́yìn náà fi ń ṣe. So leave everyone to do whatever they want and they like. But lórí ọ̀rọ̀ pé bóyá tìtọ̀rọ̀ tí àpótí ẹ̀rí yẹn ló fa kínní, mi ò mọ̀. But then ẹ bá mi share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yẹn. Ṣó lè jó òótọ́ ni nǹkan tó fi fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Alhaji Oriyomi Hamzat? I don't know. But then if that is true, ẹ bá mi lo abala àríwísí láti share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo, ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.